Kọrin.
Ó ṣé Jésù.
Ó ṣé Jésù.
Tó fi ìfẹ́ ńlá
Kábíyèsí ọba tó fi iṣẹ́ ẹ̀ rírí o.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú.
Akọ̀ má ti kà lẹ́yìn.
Tí wọ́n ti fi lẹ̀ búra.
Nítorí ọmọ ọlọ́jọ́ yìí.
Owó Olúwa
La ṣe mú ọpẹ́ wa wá o.
Tó fi ìfẹ́ ńlá dá ẹ sí.
Tẹ́wọ́ gbọ́ ọpẹ́ àwa.
Ìyìn ọlá ló yẹ Messiah.
Ló yẹ ọ́. Mrs. Agnes Àdùkẹ́ Akínyànlá, ọlọ́jọ́ ìbí, happy birthday to you, mọ́mí.
Mrs. Agnes Àdùkẹ́ Akínyọ̀lá.
Ọlọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí, happy birthday to you.
Nítorí ọlọ́jọ́ ìbí, kábíyèsí gbọ́pẹ́ àwa. Ọpẹ́ olóore àdáàdá tán, ìyìn olóore adárèrè àrè, fóore tó lù ṣe nínú ayé rẹ̀ o. Ó pọ̀, ó pọ̀ pọ̀pọ̀pọ̀, kò ṣe fẹnu sọ. Oore jíjẹ ni tàbí oore mímu, oore níná àti lílò lóríṣiríṣi. Iṣẹ́ ń lọ dédé, ohun gbogbo ń lọ nírọ̀rùn. Ọkọ àtọmọ wọn ò dòkú mọ́ ẹ lójú. Ẹ̀mí yẹn tó ṣọdún èyí, àtúnṣọdún tó ń bọ̀ nínú ìgbéga, ayọ̀ pẹ̀lú àlàáfíà o.
Mrs. Agnes Àdùkẹ́ Akínyọ̀lá, ọlọ́jọ́ ìbí, happy birthday to you.
Aya Mr. Taiwo, mo bá ròde o. Màmá Olúmídé, màmá Tèmítọ́pẹ́, màmá Mòrónkẹ́, gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan o. Ọmọ wọn ní Kẹrẹ Èkìtì, má bá ẹ débẹ̀. Ẹ̀yìn tún lànà wọn lémúrẹ́ Èkìtì. Lọ́lá Olúwa, mo sì máa bá ẹ débẹ̀ ṣorere. Ẹ̀yin ni nọ́ọ̀sì alábẹ́rẹ́, iṣẹ́ ọwọ́ rẹ̀ kò ní dàrú o. Àwọn ti National Health Services, NHS, ní United Kingdom, ẹ ò ní tàjò gbé sájò. Mrs. Ọmọlé Mary Abọ́sẹ̀dé, ọmọlé Thomas Káyọ̀dé Ọmọ́táyọ̀, kọlọ́run bá wa tẹ́lẹ̀ fẹ́ níwé. Wọ́n ní kakọ́mọ lọ́jọ́ yìí gbogbo ọdún ẹkú wa dúró tì nígbà bàbá relé. Lọ́lá Ọlọ́run, ẹ ò ní mọ bójì ọmọ. Mrs Florence Ibidun ní Ọmọ́tayọ̀, àwọn náà ò gbẹ̀yìn, wọ́n ń kọ́ ọmọ lọ́jọ́ ìbí. Pẹ̀mí ẹ tó ṣọdún èyí, àtúnṣọdún tó ń bọ̀. Congratulations, many happy returns, mọ́mí.
Mrs. Agnes Àdùkẹ́ Akínyọ̀lá.
Akínyọ̀lá.
Ọlọ́jọ́ ìbí, happy birthday to you.
Ọlọ́jọ́ ìbí sọ pé èmi yóò pòkìkí rẹ Olúwa. Ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ mí. Ògo ní forúkọ rẹ̀. Ó Ẹ kọrin.
Ìyànlá. Ògo ni fún Agbára àti bàjẹ́ tirẹ̀.
Ògo ni fún wọn. Àti bàjẹ́ tirẹ̀.
Ẹgbẹ̀rún àwọn kan tó yíyan àwọlẹ̀ àjùbà rẹ̀.
Ọmọ ọlọ́jọ́ ìbí o. Listen, you are the daughter of today. Congratulations, happy birthday to you. Ọlọ́jọ́ ìbí.
You are the daughter of this day. Congratulations, happy birthday to you.
Congratulations, Mọ́mí, èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọpọ̀ ẹ o.
You are the daughter of this day. Congratulations, happy birthday to you.
Mọ́mí, happy birthday to you.
Happy birthday to you.
Ọlọ́láyé rò ní tèmi, Mrs. Agnes Àdùkẹ́ Akínyànlá, ẹbí, ará àti ọ̀rẹ́, ẹ̀gbọ́n wa tàbúrò ló ń sọ wípé
Happy birthday to you.
Ọlọ́jọ́ ìbí òní, Èdùmàrè sọ̀rọ̀ rẹ̀ dayọ̀, àwa ṣọpẹ́, kí lẹ wí?
Hallelujah.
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 Gbogbo ẹbí Ọmọ́táyọ̀ olówó fìlà
Hallelujah.
àti Akínyànlá pátápátá, wọ́n ń kọ́mọ lọ́jọ́ ìbí òní gbogbo ọdún, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ láyé.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ó mọ́ mi.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Ẹ̀mí ẹ̀ tó ṣọdún èyí o, aṣọdún tó ń bọ̀ pẹ̀lú àlàáfíà.
Ọlọ́jọ́ ìbí, Ẹ̀mí rẹ̀ á ṣe
Màmá mi Mrs. Ọmọlé Mary Abọ́sẹ̀dé.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Àwọn gangan náà sọ pé ká kọ́mọ lọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Èmi Bọ́lá mi Mighty gangan mú kọ́mọ lọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o.
Ọlọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Thank you.